Èyí lọ̀rọ̀ tí Pásítọ̀ Kúmúyì sọ nípa Ààrẹ Tinubu. Adarí àgbà pátápátá fún ìjọ Deeper Life Christian Church, Pásítọ̀ Williams Kúmúyì, ti sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú ilẹ̀ Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kúmúyì tó rọ àwọn olùgbé Nàìjíríà láti má ṣe sọ̀rètí nù, kí wọ́n má sì ṣe káàárẹ̀ ọkàn nípa bí ilẹ̀ Nàìjíríà yóò ṣe padà yọrí sí, sọ pé ó kàn ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ó ní Ọlọ́run yóò gba ọwọ́ Ààrẹ Tinubu láti tún orílẹ̀-èdè yìí ṣe tí yóò fi rọ gbogbo èèyàn lọ́rùn. Pẹ̀lú ọkàn ìgbàgbọ́ àti àdúrà ní pásítọ̀ yìí fi sọ̀rọ̀ náà nílùú Òṣogbo lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún yìí. Ó ní ẹ jẹ́ ká gbàgbé nípa nǹkan tó ti ré kọjá, ilẹ̀ tuntun tó mọ́ yìí, mo sì nígbàgbọ́, gbogbo wa pátá la gbàgbọ́ pé a ó bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn ohun tuntun tuntun nílẹ̀ wa látọwọ́ ààrẹ wa Tinubu àtàwọn èèyàn tí yóò bá ṣiṣẹ́ pọ̀ nínú ìjọba rẹ̀. Ohun rere yóò ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá wo àwọn mínísítà tuntun yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa rí àwọn nǹkan dáadáa, àwọn nǹkan mèremère tí wọ́n ti gbé ṣe látẹ̀yìnwá, yálà gẹ́gẹ́ bí gómìnà ni o tàbí mínísítà. Mo sì lè sọ pé wọ́n farabalẹ̀ ṣe àṣàyàn àwọn èèyàn náà ni. Tá a bá gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, tá a sì tì wọ́n lẹ́yìn, tá ò dìtẹ̀ tàbí ṣe àríwísí lórí gbogbo ìgbésẹ̀ wọn, a nígbàgbọ́ pé Ọlọ́run yóò bá wọn rìn, yóò sì lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti tún orílẹ̀-èdè yìí ṣe, gẹ́gẹ́ bó ṣe wí. Ó sọ̀rọ̀ síwájú sí i pé Ọlọ́run yóò ṣiṣẹ́ ìyanu nínú ọkàn àwọn adarí wa, yóò sì jẹ́ kí ọkàn wọn fà sí àwọn èèyàn. Ó ní Ọlọ́run yóò fún wọn ní ọgbọ́n láti darí wa àti láti ṣe gbogbo nǹkan tí yóò bá ṣe àǹfààní fún orílẹ̀-èdè wa, àti pé fúnra Ọlọ́run ni yóò dábìrà yìí nínú ọkàn gbogbo àwọn tí wọ́n ń tukọ̀ ìṣàkóso ilẹ̀ Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.